Tó ń wò yìí, wọ́n wò pé màmá ò yàtọ̀, kíláàsì rẹ̀ wà màmá.
Gbogbo àṣírí náà wà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin náà lẹ̀ ń tọ́jú mi. Ẹ̀ jẹ́bi ó pa mí, ẹ̀ jẹ́ òǹgbẹ ó gbẹ mí. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Kò sáṣìírí wọn níbi kan bí Ọlọ́run ọba ló ń wà pẹ̀lú wa.
Mummy mi, àwọn ìgbà tẹ́ bẹ̀rẹ̀ tíátà ó ti pẹ́. Ṣé ibi tẹ́ fi sí ṣébẹ̀ náà ló wà báyìí? Ṣé bẹ́ẹ̀ ṣe ń gbà yẹn?
Ìgbà tá a bẹ̀rẹ̀ tíátà, ó ti yàtọ̀ sísìnyí. Gbogbo ẹ ti ọkọ ti sún síwájú. Ibi táyé bá yín sí, ká máa bá wọn yín sí. Ọlọ́run kó kà wá yẹ. Ìgbàkigbà tó bá wà, kọ́lọ́run máa kà wá yẹ. Òun ni àdúrà wa tá a máa máa.
Màmá mi, nígbà tí yín máa kò sí pé à ń síra lẹ̀, à ń ṣe kílẹ̀, àwọn ọmọ yín tó máa ń síbẹ̀, kílẹ̀ fẹ́ sọ fún wọn? Àbí ara tíátà náà ni?
À ń sọ fún wọn náà ni pé a kì í ṣíra lẹ̀ bẹ́ẹ̀. Tá a bá wà lórí stage, tá a bá ń jó openingly nìkan ni. Tá a bá ń jó pé openingly wa, stage yẹn, lẹ́yìn stage náà la máa wá. Gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ yẹn bọ́ síta. Kì í ṣe nǹkan tí wọ́n gbà wá láyè fún rárá rárá. When we call it show, it's a show. Show yẹn, you want to show people on stage, àwọn tó wò yín. Kì í ṣe pé kẹ wá bọ́ síta, kẹ máa ṣíra lẹ̀, kẹ máa ṣáyà. Kò dìgbà tó bá ṣíra lẹ̀ àbí tó bá wọ́n tó mọ irú ẹ̀yìn bó ṣe ń ṣe àbí irú èèyàn tó jẹ́. Àwọn òṣèré ìgbà tí a dẹ̀ ń sọ fún wọn lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run jẹ́ kán létí gbà àtàyà pé kán má máa ṣíra lẹ̀, kán má mọ̀ yín.
Mummy mi, tẹ́ bá
Tó bá ti ń ṣe dáadáa, má mọ̀ ẹ́.
Mummy mi, tẹ́ bá mú àwọn àgbàlagbà nídìí iṣẹ́ wọn nílé jìnnà ká tó mú yín. Ẹ̀kọ́ wo ni ayé ti kọ́ yín?
Ẹ̀kọ́ tí
Ayé kọ́ yín ayé.
Ẹ̀kọ́ tó kọ́ mi ojú pé iṣẹ́ wa yìí náà lọ, ẹ̀ ń kọ́yàn lẹ́kọ̀ọ́ ni, ẹ̀ ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Ẹ̀yin tẹ́ ń kọ́yàn lọ́gbọ́n yẹn, ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe dáadáa, torí ìgbà tí wọ́n bá ń wò ta, kí làwọn aráàbí ìtì, kí náà ń kọ́ wa, kí náà wá ń ṣe yìí, wọn ò ṣe kọ́ tó máa wú wa lórí. Ṣe nítorí pé bóyá bá kọ́, nítorí àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, a gbọ́dọ̀ máa kọ́ wọn ní nǹkan tó dáa, ká máa ṣe dáadáa, káwa náà lè rí dáadáa.
Mummy mi, ẹ jìṣẹ́ jìyà ń di eré kó tó débi tẹ́ délé nì. Ó dẹ̀ sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ayanrí àwọn ọmọ tó délé sí mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ tí tẹ́yìn ò lè gùn náà ń gùn. Àwọn kan wá àgbẹ̀ àwọn àgbàlagbà tó yẹ pé ara wọn ò yá, tí wọn ò yá, tó ń wá sórí rédíò, tẹlifíṣàn, tó ń bẹ̀bẹ̀ owó fún wọn. Kí lẹ fẹ́ sọ, màmí?
Kò sí nǹkan tá a lè sọ pé gbogbo wa bá ti ṣe wà, àtẹ́lẹwọ́ oníkálukú rèé o. Ṣé ẹ rí i pé kò dọ́gba? Ìgbé ayé wa ò lè dọ́gba. Àwọn ọmọ tó ń dé sìn, tó ń ṣe mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀, àkókò tiwọn. Bàtà wa náà dẹ̀ wà nígbà tiwa náà, àkókò tiwa nìyẹn. Àwọn tó jẹ́ wípé wọ́n wá sick, wọ́n ń ṣe nísìn, ṣe ni ká máa bí Ọlọ́run, kọ́lọ́run kó jọ kó fún wọn ní àlàáfíà. Àlàyé mi ò yé yín bẹ́ẹ̀ yẹn. Àlàáfíà ló dájú tá a bá ní. Ṣe kó wọ́n àwọn náà, àwọn náà fún gbogbo ara ṣiṣẹ́ gbà tó wà léwe. Ó kàn rí bẹ́ẹ̀ ni. Olúwa bá wa yípa ìpadà sí dáadáa fún wọn.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.